Olú tilẹ̀ Ìbàdàn.
Gbogbo ẹmọ ẹgbẹ́ pátá là kí.
Ọba Sẹ́nẹ́tọ̀ Gómìnà Abdulrasheed Adéwọ̀lú Àkànmú Ọládọjà, kábíyèsí o.
Ẹyẹ.
Arusa the first.
Ẹyẹ o.
Ló kọ́ balógun ilẹ̀ Ìbàdàn. Bàbá mi Tajudeen Najibola, bàbá mi Sanyo ilẹ̀ Ìbàdàn. Ló kọ́ ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Ẹ̀dì Oyèwọlé.
Rosùn Ìbàdàn.
Ọmọ afọkànlajà bíbọn òsì. Mo kí ló kọ ààrẹ CCI.
Ẹgbẹ́ onínúure.
Sulaiman Ajeniyi ọmọ Ajéwọlé.
Ọmọ àjòrò sùn Ìbàdàn.
Mo kí ló kọ ààrẹ gbogbo mọ́gàjì. Mo kí ló kọ lórí baálẹ̀ ilẹ̀ Ìbàdàn.
Àjòrò sùn Ìbàdàn.
Mo kí tẹ̀sọ́tẹ̀sọ́. Mo kí níjọ tàwùsí. Mo kí níjọ tàwùsí. Ẹ káàsán. Nílé òkèèrè, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́. Àlejò mi lónìí ti wà nílé agbára. Àwa la ní Ìbàdàn téèdógbò mà sọ èyí náà tó ń tiwa. Olóyè Ọ̀làdìran Alábí Yẹrọkùn, ẹ̀ka sábà.
Yorùbá.
Yẹrọ̀nbí.
Ẹ̀kúlẹ̀, ẹ̀ka sàn.
Ẹ kú ọjọ́ méjì mẹ́ta.
Ẹ ṣé.
Akó àtìgbàdégbà. Ẹjẹ ìtọ̀ báyìí, ẹjẹ ìtọ̀ báyìí, ẹjẹ ìtọ̀ báyìí. Wọ́n ní ìka tí mo ká ààfin mọ́lé kò já mọ̀ pé ààfin a máa ríran jojúmọ́. Mo ti fẹ́ rí wọn lórí ètò ìpẹ́, àyè ò sí, ṣùgbọ́n lónìí Ọlọ́run pé káyè wà.
Bẹ́ẹ̀ni.
Ó kọ yín.
Olóyè Ọládìran Abíọ́dún Alábí Yerombi.
Ajé iṣẹ́ pápá tó díjọba àkókò, àwọn iléèwé wo lẹ lórí ọ̀fẹ́ àti lọ àti bẹ́ńkò?
Láti ọ̀dà àkọ́kọ́, St Luke's Primary School demonstration, St Luke's Primary Demonstration School ní Mọ̀lété, ìyẹn nìbàdàn yìí náà.
Ní Olúyọ̀lé.
Bẹ́ẹ̀ni. Èkejì, Olivet Baptist High School ní ti Aláàfin Ọ̀yọ́. Ìkẹta, St Finbarr's College lẹ́kọ̀ọ́. Ètò wa tẹ̀lé, Lagos State University lẹ́kọ̀ọ́ àti Stanford University ní California.
Ilé Yóròkun.
Yerombi.
Yéròmbí, sorry.
Bẹ́ẹ̀ni.
Níbo ni wọ́n ti dé Ìbàdàn?
Láti ìlú Ìlọ́ra láti wá síbàdàn ní ilé Ládìmọ́ nílọ́ra.
Níbo ni wọ́n dé sí?
Màpó, ní òkè Màpó nígbà náà ni Yerombi dé sí. Láti Màpó ni wọ́n wá da Ifá. Ifá wa sọ wípé kí wọ́n move sí kán sọ̀kalẹ̀ sí Ọ̀rànyàn níbi tá a wà dòní.
Kí ló bí Fatián dà tó fi di pé wọ́n dífá?
Ní ayé ìgbà náà, gẹ́gẹ́ bí àwọn ẹbí wa ṣe sọ, ẹkùn kìnìún ó ń dà wọ́n láàmú nígbà náà, tó jẹ́ pé ó filẹ̀ ṣèjàmbá fún ọmọ Yerombi kan. Torí ìdí èyí náà ṣe wá da Ifá. Ifá ní pé òkè
Ẹ̀pọ̀ kèrajà.
Ẹ lọ sísàlẹ̀ níbi tá a wà sí.
Jagunjagun ni Yéròmbí ni àbágbẹ̀?
Jagunjagun ní Yerombi o, jagunjagun pọ́nbélé ní Yerombi.
Igun mélòó ní jẹ mọ́gàjì ńlẹ̀ Yéròmbí?
Igun márùn ní ìjàmọ́gàjì.
Ó yá.
Ọlátúnjí.
Ó dé ní.
Àkànbí.
Méjì nù.
Adéoyè.
Mẹ́ta nù.
Fáṣọlá.
Mẹ́rin nù.
Alábí.
Igun tẹ́yìn ti wá ẹ̀kẹ́ ló tẹ́ di mọ́gàjì ń bẹ̀rẹ̀?
Àkọ́kọ́ tá a di mọ́gàjì rẹ̀, igun Alábí.
Oyè Ìbàdàn só ti délé yín rí?
Bẹ́ẹ̀ni.
Àwọn olóògbé wọ̀?
Àkọ́kọ́ ni Báṣọ̀run Fájìmí. Àkọ́kọ́ ni Yéròmbí tó dé ipò Agbákin pẹ̀lú Ìbà Olúyọ̀lé nígbà náà. Lẹ́yìn èyí ni Báṣọ̀run Fájìmí, ó jẹ baálẹ̀ ìlú Ìbàdàn ní 1802. Ó dẹ̀ di 1892. Gbà tó di 1897, wọ́n fi wọ́n ṣe Báṣọ̀run, ìyẹn Aláàfin Adéyẹmí. Lẹ́yìn Báṣọ̀run Fájìmí ni bàbá wa Ọlátúnjí, àwọn náà tún jẹ tí wọ́n fi di ẹ̀kẹfà Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn.
Ọdún wo, oṣù wo, ọjọ́ wo lẹ́dí mọ́gàjì?
September 14, 2018.
September 14, ọjọ́ 14 oṣù kẹsàn-án kọ́hún.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
September, oṣù kẹsàn-án níjọba wọn.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ náà bó ló ṣe rí?
Ha.
Ẹ sáwò.
Èrò pọ̀ torí pé ìgbà náà wá bí mẹ́fà la jẹ mọ́gàjì níjọ́ yìí. Gómìnà náà wá síbẹ̀ láti yẹ wá sí àtàwọn bàbá wa lọ́balọ́ba, gbogbo wọn náà péjú síbẹ̀ jọ náà.
Ààfin bólẹ̀ ti di mọ́gàjì?
Pópó ààfin ọba Adétúnjì.
Alùsẹ̀kẹ̀rẹ̀ mọ́lù ti sẹ́.
Bẹ́ẹ̀ni, Ògúngún nísọ̀.
Ajé ògúngún ní sọ, ajé ògúngún ní sọ, ògúngún onísọ̀ bòógì.
Ibẹ̀ láti ibẹ̀ àwọn náà.
Ibẹ̀ ti di mọ́gàjì ńjọ́ náà lọ.
Nígbà náà lọ, bẹ́ẹ̀.
Ẹni yóò jẹ mọ́gàjì ní òjò Olúbàdàn, àbí?
Wọ́n ṣe ń wí nù.
Ẹ sì máa wí nù.
Bẹ́ẹ̀.
Yóò ṣe máa ń la.
Àṣẹ, àṣẹ.
Kádolóyè ńlẹ̀ Ìbàdàn a máa mú kéèyàn sálẹ́jọ kó sọ̀nà jọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé bó ṣe rí nù lọ́dọ̀ tí yín náà?
Ó tún fara.
Torí wọn a máa pé ó di jagun, bí ìgbà téèyàn bá lọ béèyàn bá lé oko kòkó yóò dúró tì í, ṣé bẹ́ẹ̀ ni?
Ìgbà tá ìdílé ìgbà tí ìdílé wa ti ń joyè làwa ti mọ ojúṣe àti àṣà tí ó bá lọ. Torí ìdí èyí, ó lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ní ọ̀nà tó yàtọ̀.
Nítọ̀dọ̀ tí yín.
Bẹ́ẹ̀ ni.
Inú mi dùn gan.
Àti èmi náà tí mo wà
torí pé láti 2018 àti máa ṣe bọ inú ẹgbẹ́ mọ́gàjì. Mo pe ààrẹ mọ́gàjì lánàá, ẹni báyìí ní ń bọ̀, wọ́n lè ní aṣojú bẹ́ẹ̀ tiẹ̀ sí ilé tí ń ṣe dáadáa pẹ̀lú àwọn.
Ẹ bàbá kékeré.
Ìbàdàn ò ní bàjẹ́.
Àṣẹ.
Ẹ ti jagun Olúbàdàn jò ní, àbí?
Bẹ́ẹ̀ ni.
Méjì lẹ́mọ̀ tó fò báyìí.
Àṣẹ Ọlọ́run.
Kí ló kò yẹ yín báyìí?
Bàdà tí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn.
Ẹgbẹ́ àjẹ́ àtì ẹ̀bọ́ bàdà. Mo ń wo bíbélì yóò ṣe pọ̀ tó lónìí, mo máa ń wò pé kò sí wàhálà náà, ilé ọlá ni. Níbo la dé nílẹ̀ Ìbàdàn? Níbo la àti ìdè? Kí ló kàn?
Nílẹ̀ Ìbàdàn lónìí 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 lọ́wọ́lọ́wọ́ àti ní àtìlẹ́yìn bàbá wa Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, ètò jẹ́ kókó tó kàn báyìí ní ìpínlẹ̀ Ìbàdàn. Òun ló jẹ́ ohun tí gbogbo wa tí a ń gbójú sí, tá a dẹ̀ ń gbàdúrà wípé kó rí bẹ́ẹ̀. Ìpínlẹ̀ Ìbàdàn ni ohun tó kàn fún wa báyìí.
Nǹkan àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ tí
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn rẹ̀ ńkọ́?
Lẹ́yìn rẹ̀, ká ní àwọn ọlọ́pàá tó máa jẹ́ ti ìpínlẹ̀ Ìbàdàn. Ìyẹn àtúnṣe ọkọ̀ láti mú Àlàáfíà, state police wá sí ìlú.
State police.
Ìyẹn náà àtúnṣe kókó.
Olóyè Ọládìran Àlàbí Yẹrùnbí, ṣáwọn olóṣèlú ṣé wò ní kọ́ bọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀?
Gbogbo nǹkan ló máa ń létò àti wípé àgbékalẹ̀ máa wà fún tó fi jẹ́ wípé àwọn tó wà ní ìjọba tí wọ́n ń ṣètò rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n á ti wo èyí tó dáa pẹ̀lú ìtanilọ́wọ́ àti èyí tí ò dáa láti mọ gẹ́gẹ́ bí ètò tí wọ́n fẹ́ gbé fún ìlú láti dáàbò bò ìlú bó ṣe máa wúlò sí, tí ò ní jẹ́ ohun tí olóṣèlú kan wá sọ di ọdẹ tìdílé wọn.
A ní oríṣiríṣi ẹ̀ka ètò ààbò tìpínlẹ̀, Àmọ̀tẹ́kùn ń bẹ, fìgì OPC ń bẹ, fìgìláńtẹ́ kìnìún kan ń bẹ, gbogbo ẹ̀ ló rìnrìn. Àpò gómìnà náà wọ́n padà wá sáwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà tó nípa àdàpọ̀ gómìnà tó náà ní ó sanwó oṣù wọn, ẹ̀yà wò.
Gómìnà jẹ́ olùdarí ìpínlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí àwọn aráàlú fi yan gómìnà ni pé wọ́n fi gbogbo ètò ààbò àti ìlọsíwájú ìlú sí ọwọ́ ẹni báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá dẹ̀ jẹ́ Gómìnà tó wà nírúkọ báyìí ní bó ṣe yẹ kó rí ètò ìlọsíwájú ìlú kò ní jẹ́ ohun tó máa fa kí àwọn ọlọ́pàá yìí kí wọ́n má lè ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bó ṣe yẹ àbí bó ṣe tọ́.
ojúṣe Ẹ jẹ́ àwọn kinní kan lónìí lẹ́ẹ̀bàdàn, torí pé láti 2018 lẹ ti di mọ́gàjì.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀ ń darí ilé, tẹ̀ ń darí oko, gbogbo ojú òpó ní ìsìn làwọn tí máa yóò ti yé yín a bá ti eléyìí tẹ̀ ń wò lọ́kàn yìí.
Ìwọ.
Tó bá ti mú báyìí bí ìgbẹ́nu ẹ̀jẹ̀ bíléèdì ni ó ti máa ṣàìsí ibi tó yẹ kó Tí ó já sí ẹ̀kan náà lẹ́ẹ̀kan rí kó kan sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀ báyìí, àmọ́ ajá márùn-ún gbá mi máa ní "Ah, dókítà ló kọ́ kínní fún ọ ni."
tí wọ́n já sí.
Ẹjẹ́ òtàwàdà kúrò mbẹ́ tòun ẹ̀fẹ̀ kò fẹ́ ságboolé kan, òpópónà kan tá a ti bá kínní báyìí. Ẹ ti ná gbàrà, ẹ ti ná gbòòrò lórí ètò ààbò, lórí ètò ẹ̀kọ́, lórí ètò ọrọ̀ ajé. Ọ̀jọ̀gbọ́n ni yín, ọ̀mọ̀wé ni yín. Ọjọ́ iwájú kínní ìbò ni?
Ìbéèrè yẹn jẹ́ ìbéèrè tó ṣe pàtàkì torí wípé ẹni tó bá mọ ìlú Ìbàdàn dáadáa tó sì mọ Ọ̀rànyàn á mọ̀ pé Ọ̀rànyàn jẹ́ ẹ̀kọ́ lára àwọn àdúgbò tó jẹ́ tó jẹ́ rí bó ṣe rí.
Ojú sọ ni. Ojú sọ ni. Ojú sọ ni yẹn dákọ̀ o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí lẹ́yìn tí ìdílé wa jẹ mọ́gàjì. Àkọ́kọ́ ṣe tá a kọ́kọ́ dáwọ́lé ni pé kí gbogbo àwọn ọ̀dọ́ tó wà ní Ọ̀rànyàn ní àdúgbò Ìta Àgbàkin àti ìsàlẹ̀ gbogbo ẹ̀ kan péjọ, kí lẹ fẹ́, kí lẹ fẹ́ gbé ṣe, kí lẹ fẹ́ ṣe, ẹ̀yin tẹ́ ti níyàwó, kí lẹ ṣe bá ṣe fẹ́ bọ́yàwó yín, tó lè abẹ̀rẹ̀ ètò àrónilápá gbogbo àwọn ọ̀dọ́ yìí. Lénìí bí mo ṣe ń sọ̀rọ̀, Olúwa ti gbàkóso Ọ̀rànyàn tó jẹ́ pé kò sí wàhálà, kò sí ìta, kò sí jà, kò sí à ń bá bọ́ǹfọ̀tò jà, à ń bá fọkọ̀ jà, kò sí ní tó jọ bẹ́ẹ̀ mọ́.
Torí ngbà kan tí wọ́n máa fi ṣe ìwúgẹ́nu, wọ́n ní ọmọ Ọ̀rànyàn o.
Ẹ àmọ́jà lọ́bẹ̀ á lọ́bẹ̀ wọn o.
Mo kàn yábẹ̀ ni. Mo rí kinní kan níta àgbà kan lọ́dọ̀ yín bẹ̀ wọ́n bí ọdún 2 sẹ́yìn. Torí ẹ̀ mọ̀ pé mo lè mọ̀, mo sì mọ̀. Torí pé ilẹ̀ Ìbàdàn yìí kò sí nǹkan kan tí ń bẹ ń bẹ̀ tí ò fẹ́ sojú mi. Wọ́n da ọ̀dà wọnú agboolé yín, wọ́n lẹ́yìn lẹ́dà.
Ara oríṣiríṣi ohun tí a ti gbé ṣe fún àdúgbò wa ni.
Sẹ́rí kí mo rí.
Òótọ́ ni. A dẹ̀ tún sapá láti ṣe tó jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ààrẹ ilẹ̀ yìí nígbà kan, olóògbé Muhammadu Buhari, ọlọ́fọ̀rùn kẹ́, wọ́n pe àwọn ọ̀dọ́ ilẹ̀ yìí ní ọ̀lẹ. Ṣé lóòótọ́ ni?
A lè láàrẹ ilẹ̀ ń parọ́, ṣùgbọ́n a lè kó gbogbo ọ̀dọ́ sínú àpò kan náà. Torí ìdí èyí, èmi ní ìrètí wípé tí ọ̀dọ́ bá rí ìrónilápá àti ìkúnlọ́wọ́ àti ìlànà tí wọ́n ò fi mọ̀ wípé àwọn náà lè jẹ́ wọ́n lè jẹ àǹfààní ìlú, ìlú náà sì lè jẹ àǹfààní wọn,
ìkúnlọ́wọ́, tí wọ́n náà.
Á jẹ́ ohun tí a wú wọn lórí láti mọ́nà tó tán gbà.
Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ àkókò yìí, ẹ jẹ́ á wò ó, olóyè Ọ̀làdìran Àlàbí, ṣé ẹni iṣẹ́ ṣe?
Àsìkò tí Àsìkò tí ọjọ́ ọ̀la, wọ́n ní ọjọ́ ọ̀la.
ṣé wọ́n sì lọ́jọ́ ọ̀la? Ẹ rò bẹ́ẹ̀?
Kò sí ẹ̀dá tí a wà, kì í ṣe gbogbo àwọn ọ̀dọ́ náà ni wọ́n ń ṣe oríṣiríṣi àwọn nǹkan míì tó ń fa bá a ṣe ń sọ̀rọ̀ wọn. Torí ìdí èyí, àwọn tí wọ́n ń sagbára.
Bó lẹ́ran tí Bó lẹ́ran tí wọn ò so mọ́lẹ̀, kò so ní sòun tí wọ́n ṣe mọ́lẹ̀ bí òun ṣe ní kànpá orí so. Ṣé àgbẹ̀ àwọn ẹranko wà lórí so tó pé bá ti jíra rẹ olówó wọn dà wọ́n ta ni?
Ṣe rí tí ètò tó bá rinlẹ̀, tí ó bá jáde láti kabẹ̀, láti agboolé, láti àwọn ìdílé bẹ̀rẹ̀ Ní kọ̀ọ̀kan, kí a lè so nǹkan mọ́ àwọn mọ́gàjì wa náà lọ́wọ́ pé ó agboolé rẹ o, télọ̀ mélòó láàmú ń bẹ̀, bábà mélòó láàmú ń bẹ̀, olùwakọ̀ mélòó láàmú ń bẹ̀.
kọ̀ọ̀kan.
Tí ìgbésẹ̀ báyìí bá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, ẹ̀yin náà rí i pé Àwọn ọ̀dọ́ fẹ́ ṣe o, wọ́n kàn ní wọ́n ní ẹ̀ wọ́n fẹ́ àtìlẹ́yìn tó dẹ̀ máa múrégé, tí ò ní ṣe pé a ṣèlérí tẹ̀ múṣẹ.
Nílẹ̀ Ìbàdàn lónìí, púpọ̀ àwọn tí ń di mọ́gàjì olóṣèlú ni wọ́n, pàápàá jùlọ àwọn tí ń do lórí Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn náà fẹ́ràn òṣèlú, sáà rí sí 2027?
Láti ìgbà tèmi ti di mọ́gàjì tá a bẹ̀rẹ̀ àwọn àdáwọ́lé oríṣiríṣi tí ó sì tàn sí àwọn aráàlú ní ìbéèrè tí máa ń jáde. Inú mi dẹ̀ dùn pé ẹ̀yin náà tún béèrè ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Torí mò ń wò pé bálà tí náà fẹ́ẹ́ dé ta, bóyá sẹ́nẹ̀tì lẹ́pẹ́ gbà lọ ní àbí rẹ́ẹ̀pù.
Fún gbogbo àwọn alátìlẹyìn àti àwọn tí à ń ràn lọ́wọ́ káàkiri ìlú Ìbàdàn àti àwọn arúgbó àti àwọn opó tán lé ní 1,000 tí wọ́n ń rí
ọwọ́ rànwọ́.
Ọwọ́ ìrànwọ́ oúnjẹ ní oṣooṣù ilẹ̀ Ìbàdàn ilé ní. Mo ṣe ìpàdé pẹ̀lú àwọn kan ní ọ̀sẹ̀ tó lọ pé ẹ ti ń gbọ́ fìrìfìrì, kò rí bẹ́ẹ̀ o, èmi ò ṣòṣèlú o, gbogbo ohun tí èmi ń ṣe kí
Wọ́n kàn lè dákọ yín pé dádì, mami Ọládìran ní ẹ dìbò fún, ẹ̀yin ò sì fẹ́ ẹ bá gbọ́ pé ìlú ló pè mí ní bàdí ìlú ń pè mí àbí ìlú ò pè.
Ìlú ń pe gbogbo wa, ó kàn jẹ́ pé ọ̀nà tí oníkálukú máa gbà kò jọra wọn ni.
Ọ̀nà tí wọ́n pè yín sílẹ̀ yín ń ṣeun.
Bẹ̀rẹ̀ tí ń ṣe tipẹ́, inú mi dẹ̀ dùn sí àwọn tí wọ́n dẹ̀ ń kí mi lẹ́yìn náà. Wọ́n ní ìdájú wípé ojú kan ládàá ní kò sọ̀rọ̀ òṣèlú ní ọ̀rọ̀ tèmi.
Ṣégun bẹ́ẹ̀ lè Yorùbá?
Bẹ́ẹ̀ ni.
Bóyá lọ́dún sọ ti jáde àbí a máa retí rẹ̀?
Àti lọ fi síkà wà nílọ́ra fásitì yìí, àbẹ̀rẹ̀ àṣẹ ń lè wa tó bá ti yá, tó yóò bá jáde ẹ mọ̀ ìgbọ́ gbogbo àwọn eégún Ìbàdàn pátá wọ́n délé Yorùbá.
Ó dàbí pé ìdáhùn tẹ fún mi o, ń tó béèrè ni o, ń tó béèrè ni, torí pé àwọn èèyàn fẹ́ ṣe ojú òpó lẹ̀, torí pé mi fẹ́ dá yín lágara, torí mo rí pé ọ̀nà yín pọ̀. Àwọn tó sì bá yín wá, wíwò ni wọ́n wò bí gbàtẹ́ kọ́ pé ọkùnrin ìṣèwà tí ìtọ́ náà ni so ẹ jẹ́ iṣẹ́ ojú òpó lẹ̀, ṣùgbọ́n ìbéèrè yẹn ẹ̀yìn tí ìbéèrè dáadáa, bóyá kò tí ì jẹ́ fún mi lésì dáadáa, ń padà béèrè. 09123708675, 09123708675. Hello.
Ẹ mọ̀ káàsán.
Ẹ káàsán o, màmá tí.
Ẹ kú ètò, akú àlejò.
Àlejò ni o.
Lórúkọ Jésù, wọn mọ̀ mọ̀ ṣe o.
Àmì Ọlọ́run.
Dúpẹ́ fún gbogbo iṣẹ́ takuntakun tí wọ́n ti ṣe, Ọlọ́run túbọ̀ mọ́ kún yín lápá o.
Àmì o.
Mo ní kí n kí ni mi níbèrè màmá sí ní láti wẹ́mà
Ẹ kàn ní kẹ́ ẹ kí wọn ní wọ́n ẹ̀ níbèrè. Ilẹ̀ Ìbàdàn ó gbé ẹ̀yìn náà sí.
Níbèrè tí mo fẹ́ bí wọn, mo kàn ní kí n kí wọn ni.
Ọ̀dà ọ̀dà.
Ẹ ṣé.
Hello.
Hello.
Ẹ káàsán o, ẹ bá ń gbọ́ mọ́ òkè.
Láǹtì láǹtì.
Ọ̀ya, orúkọ yín.
Alhaji Ọ̀mọ̀wé Ayélabogo láti Làǹlàtẹ̀.
Ọ̀ya.
Ó mà dùn mí fún ẹ̀ka tí Mágàjí sọ. Irú yín tẹ̀ ń ṣe dáadáa, ẹ wá lọ síbi òṣèlú. Ẹ gbégbá ìfúnra àwọn èèyàn lọ́wọ́. Irú yín gan-an lẹ gbọ́dọ̀ ràn án, kì í ṣe bí agboolé nìkan lẹ wá lè wúlò fún. Ẹ ṣe òṣèlú o, òṣèlú kò ṣe pé gbogbo ẹ̀ náà ni ò dá o. Ẹ bá fẹ́ kí dáadáa tẹ̀ ń sin ẹ kó kọ̀ǹtínù.
Kí dáadáa tí wọ́n ń ṣe kó pọ̀ sí i.
Kó kọ̀ǹtínù.
Kó kọ̀ǹtínú.
Wọ́n ṣòṣèlú o. Ẹ rí pé bàbá wa tó wà ń bẹ, bàbá Olúbàdàn, àwọn náà.
Wọ́n láwọn òṣòṣèlú táwọn o, wọ́n láwọn òṣèlú.
Ẹ̀yìn yóò débi pé tó àwọn èèyàn ń pè mí o nígbà mi o.
Wọ́n láwọn òṣè, wọ́n ní kí Ìbàdàn má pa wọn.
Ọ̀dà ojú òní tiwa. Àlàjì Ọ̀mọ̀wé Ayélábógo láti wà látẹ̀.
Ọ̀yà.
Alhaji, ẹ ṣe tẹ pè wọlé. Òṣèlú wọ́n nígbà tán lè fi ṣe, ṣùgbọ́n ẹni tó bá ń ṣe ìlú lọ́nà míì, ìgbà wọn máa ń ju ara wọn lọ. Torí ìdí èyí, bá a ṣe ń ṣe, a ó sì máa ṣe lọ, a ó sì ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣe ti gbọ́?
Ẹ ṣeun.
Ẹ ṣe.
Ẹ bá ń gbọ́ mọ́ òkè. Orúkọ yín, ẹ ti wọlé. Ẹ ṣeun.
09123708675 nígbà tó wọ bí nìyẹn. Ẹ bá ń gbọ́ mọ òkè.
Láǹtí láǹtí.
Ó kọ yín àti bí ẹ ti ń pè.
Orúkọ mi ní Gbẹ̀ngàn Mọ́tọ́sọ̀ látàmúlòkọ.
Ó yá.
Mo kí mọ́gàjì dáadáa. Ọwọ́ yín ó máa ròkè o.
Àmín o.
Màtí náà wà ní tọrọ jẹ.
Àmín o.
Ẹ̀yin náà aráyò ní fọkọ yẹn rè fáàsì o.
Àmín o.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣeun. Ẹ bá gbọ́ mọ òkè.
Láǹtí láǹtí olùkọ́ àlélú.
Yóò dáa fún Àlàbá.
Ọmọ alẹ́ tètè jọba.
Lójú olómi rèé.
Orúkọ mi ni Àlàbọ̀ ọkọ ìyàwó ẹ̀ bá àbèjì látòjú olómi.
Bá Ìbejì ńkọ́?
Fẹ́ rí dáadáa ní fẹ́ rí bàbá mi tẹ́ gbé wá o. Ẹ rí i pé ataka ti ń sọ tipẹ́ pé kẹ́ gbé mọ́gàjí àwọn wá.
Bẹ́ẹ̀ni.
Mọ́gàjí dáadáa dáadáa lẹ gbé wá o. Fẹ́ rí títí ibi tí wọ́n dọ̀dà sí ìta àgbà kẹun. Kẹ́ tó dọ̀dà bẹ́ẹ̀, olùsubú bẹ́ẹ̀ bí ẹ̀mẹ́ta. Ẹ̀rá nígbà tí wọ́n ti dọ̀dà wà lé àdúrà ni mo máa ń ṣe fún bàbá mọ́gàjí. Kò dẹ̀ sí ní gbogbo ògbà kí bàbá yẹn má máa rẹ̀ fáwọn àwọn èèyàn bẹ́ẹ̀ o. Wọ́n tún ṣe géètì sí yànnà agbolé ìgbọ́rí lágbára Ọlọ́run ẹ̀mí yóò gún bàbá o.
Àṣẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run ẹ gbàdé wọlé bàbá dáadáa ni o. Mọ́gàjí gidi èmi èkó sọ ọmọ bẹ̀. Àmọ́ ibẹ̀ ni ẹ̀gbọ́n mi atagẹ́ tó ń gbé. Bàbá gidi ni o.
Àlàbá lójú olómi.
Báwa mi.
Lọ kọrúkọ 50 àkàndá bí rẹ fún mi. Lọ kọ́kọ́ àkàndá 50 fún mi lórí ètò yìí. Gbẹ̀gẹ́dẹ́ ògbìn náà alárò ojú àgbẹ̀. Mo sọ kí nìkan níjẹ̀ẹ́dógún. Olóyè Ìbàdàn tí ò bá ní í ṣe dáadáa lórí ètò èmi náà wulẹ̀ sí ẹ̀ ní wulẹ̀ ṣe gbígbà mo rí iṣẹ́ kan bó ṣe rí nù. Hello.
Hello.
Ẹ bá ń gbọ́ mọ òkè Àlàó sí nílé.
Láti láti.
Ó yá.
Ìbàdàn ò ní rébọ́.
Àṣẹ.
Àwa náà tá à ń tẹ̀lé ò ní ṣubú.
Àṣẹ o.
Ẹnì bọ́wọ́ mọ́gà gidi nìyí. Èmi ò sọmọ ọ̀ràn yẹn o. Fọláṣadé Alágbàdo látòrí ìta mẹ́rin. Ntálàbà sọ ni mo tẹ̀lé. Torí gbàtẹ́mi náà kọjá mo kà wọ́n géètì kọ̀ọ̀kan. Ẹni sọnù.
Àṣẹ.
Tí gbogbo ẹ̀ bá ń dìde bá agbolé ọmọ ní ti. Irú ọ̀rọ̀ tí a tún sọ pé àwọn ọ̀dọ́ kí wọ́n ró wọn lágbára. Kíjọba fọwọ́kùn yín ọ̀rọ̀ gidi ni. Àwọn eré àbọ̀sí ó dínkù.
Bẹ́ẹ̀ni.
Mo sì dúpẹ́ lọ́wọ́ olóòtú iná ó ní akitiyan lórí Ìbàdàn.
Ọlọ́run á kí o.
Ó ní sọnù.
Àmín Ọlọ́run.
Àṣẹ.
Torí wọn ló jẹ́ àmọ́ gbogbo agboolé ńbàdàn.
Ọlọ́run ló jẹ́ àmọ́ èmi kọ́ o. Ọlọ́run ló jẹ́ àmọ́ o.
Ìpàdé dalẹ́.
Ìpàdé dalẹ́ kò sí wàhálà.
Fọláṣadé Alágbàdo látòrí
Ẹ ṣeun ojú òní yín tiẹ̀ ní tẹ́lẹ̀. Ẹ̀yin dẹ̀ ń pe olóyè Ọládìran Àlàbí Yéròmbí. Wọ́n ti kú ọmọgàjì o. Wọ́n ti di bàdà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Torí náà bàdà ọ̀rẹ́ lọ́lẹ́ máa pè hàn. Lóòótọ́ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn mọ́gàjì ni ṣùgbọ́n táìtù ti kún mọ́gàjì hùn. Ọ̀tọ̀ ni mọ́gàjì, ọ̀tọ̀ ni àjíà, ọ̀tọ̀ ni jagun, ọ̀tọ̀ wá ní bàdà. Bàdà ní ẹdẹ báyìí ní ìsìn ojú òní sí i. Ẹ bá ń gbọ́ mọ òkè.
Láǹtí láǹtì.
Ó kọ yín.
Adeleke David, Ìbàràpá yìí ṣe local government.
Lójú òní yín tì.
Yóò dára fún yín o.
Ẹ̀yin tí là ń látẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni ìrúwà ìrúwà òjòkó.
Ẹ tó tẹ̀lé dé.
Yóò dára fún yín.
Àmín o.
Ẹ̀yin bàbá wa tẹ̀ ń bá sọ̀rọ̀ níbẹ̀ yẹn. Ọlọ́run níyàn yẹn. Ó sì òun gan sì ó ní ó lẹ́mìí ṣíṣe ẹ̀rí Olúwa máa tì í lẹ́yìn o.
Ẹ ṣeun.
Àṣẹ, àṣẹ.
Àṣẹ àṣẹ.
Ẹ̀kejì ní láti mọ́gàjí di bàdà. Ẹ̀rí agbára Ọlọ́run yóò máa ga sí i ni.
Àṣẹ àṣẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ wa.
Àṣẹ o.
Tí Buhari tí tẹ́ ẹ sọ yẹn sà. Nígbà òun pọ̀dọ́ ní àwọlẹ̀. Ẹni tá a fún ní ọkọ́ tá a fún nírúgbìn. Kò yẹ ká pè é lọ́lẹ̀.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí bàdà ti sọ yẹn.
Ẹ ṣeun.
Nígbà ẹ̀rọ àwọn ọ̀dọ́ lágbára. Amọ̀bí tọ́pọ̀lọpọ̀ àtolóṣèlú míì tí wọ́n ń ruwó wọn lọ.
Ẹ ṣeun. Ẹ ṣeun ṣe
A sì mọ àwọn tó ń ṣe dáadáa. Ẹ̀rí ẹ bá ní sọ fúnjọba ẹ̀jẹ̀jọba máa gbọ́ tí wọ́n rọ̀dọ́ lágbára.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ bá ń gbọ́ mọ òkè.
Ọmọ òkè dùn bí.
Bá a bí lóòní àrè lọ́la.
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Dáúdà Aládìbẹ̀rúkà.
Ó yá.
Kéèké òsì òyẹmí. Ṣé ẹ rí Ọlọ́run ọba gan sọnù kúránpè Inna Allaha yuhibbul muhsinin. Òun Ọlọ́run ọba òun nífẹ̀ẹ́ olùṣe dáadáa. Kódà kò sígbà tí mo lè kọjá ń bẹ̀ ọ́n bẹ́ẹ̀ bá ń lọ mítìn mo fọlọ́ lọ́dọ̀ àtàkankan wà láì sọ́ọ́bì láì.
Àkàndálẹ̀ yín náà.
Bẹ́ẹ̀ ni sàmú nípa Kódà Wọ́n máa ń ṣe àdúrà fún wọn ni wàláì.
Mo ti ní kó fowó kọ àdọ́tà mi ránṣẹ́.
Torí bẹ̀rẹ̀ èèyàn ó rìn dé, èèyàn ó rìn gerege, kò sí pé bóyá gbọ́dọ̀ já sí kọ́tà bóyá àjáde kankan ó rìn lọ gerege ni.
Yanjú pọ̀ bẹ́ẹ̀ níjọ́ Èmi náà ṣubú ń bẹ̀ rí, mo ṣubú ń bẹ̀ rí.
In fact, olùkó àárín yẹn wà pa lọ́ọ̀nà agbègbè wọ́n dọ̀dà lọ ogun bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ojú òní yìí ti bẹ́ẹ̀ lẹ̀ ní tẹ́.
Ẹ ṣé.
Ẹ̀ ẹ̀ tọ́jú.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ah. Ọ̀rọ̀ tó jẹ́ mọ́ Ìbàdàn, èmi lè sọ, ìwọ lè sọ. Ilé akéré, ilé akéré pẹ̀lú fìjàbí gẹ́gẹ́ sí gẹ́gẹ́ o ní orí olówó.
Ọ̀rọ̀ tó jẹ́ má padà ṣe é sọ.
Náà là ń wí lọ.
Ṣé kí n sọ o, ẹ̀yin èèyàn?
Ah. Mo fẹ́ gba ìpè tó jù báyìí lọ. Ẹ̀yin tí ẹ̀ ń retí ẹ̀bùn níjẹjọ tí mo fi béèrè ta, bó ní bá ṣe ṣe lónìí náà tí n fi tún ní sẹ̀yìn sì fẹ́ sẹ̀yìn, torí pé níjẹjọ àwọn èèyàn jẹ́ márùn-ún kọ́ àbí mẹ́fà, wọ́n gba àwọn ìbéèrè kan. Mo ti ń wá ókọ yín. Ẹ jẹ́ n ṣe báyìí. The personal assistant to the Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, olóyè Gbadéyẹká. Hello.
Ọ̀rọ̀ tó jẹ́ má bàdàn o. Màsúndì ọ̀pọ̀ wú.
Hello. Mo ń gbọ́ yín.
Mo ní kí ọ ní.
Bó o ní gbogbo ẹ̀ kú náwó jẹta.
Ẹ ṣé o, àdúrà kárí o.
Àṣẹ o, ẹ̀sìn tí náà ò ní kán lẹ́sẹ̀ o.
Àmì àwọn ọmọ àwọn ọ̀dàgbére tó fi lọ.
Ń gba aago 2 lù tí a lọ kí jímọ̀, a sì gbọ́dọ̀ jẹrun.
Ó kì í mọ̀ mí ìtànà ó serious.
Àrùsà ńkọ́ o.
Kábíyèsí ń bẹ láàfin o.
Àkànmú aṣẹ́ tí ó ṣe kùnú.
Ẹ ṣé o, bẹ́ẹ̀ ni.
Ẹ á sọ lẹ́yìn ètò, ọ̀rọ̀ kan bẹ tá a sọ.
Ọ̀dà.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun. Olóyè Muktar Gbadéyẹká wọn ní bá kí yín dáadáa.
Ilé orí olówó, ilé orí olówó pẹ̀lú Sàrùmí.
Ẹ jẹ́ máa yọ̀ǹda mọ́gà bàdà Olúbàdàn lẹ́ẹ̀bàdàn.
Sàrùmí jẹ mọ́ra wọn.
Torí ó wù mí bí kájọ parí ètò yìí, ṣùgbọ́n mo rí i pé kò amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ètò ìròyìn fún wọn, ó dàbí pé wọ́n ní kí n dákun, kí n jọ pé kí n má pò wọ́n fún pọ̀ púpọ̀ bí àti pé ọ̀nà wọn tún pọ̀. Ẹ ṣeun, ilẹ̀ Ìbàdàn ò ní bàjẹ́ o.
Àṣẹ.
Àwa náà sì ní bàjẹ́ ń bẹ̀ lógun lọ́dọ̀ Ọlọ́run ọba.
Àṣẹ.
Àwọn èèyàn ń bẹ lójú òpó, ẹ jẹ́ n sáré kí n sáré kí wọ́n yìí tẹ́ ẹ ní tí wọ́n fún lẹ́bùn jẹjọ. Ẹ̀yin náà tí Amíyù Ọlálékan Latif, tí Amíyù ìyá àbèjì Ẹlẹ́gùsí, mo kí yín. Oyèdìran Matthew, mo kí yín. Anáníyáyá láti ìlú Iṣẹ́, mo kí yín. Alámìkí ọmọ ìbílẹ̀, mo rí yín. Olúrónkẹ́ Òjó Kọ́láwọlé, Olúyẹmí Àwòkọ́ èdè, mo kí yín dáadáa. Yísàù Sẹ̀ríf Abíádé àbí Alirat, mo kí yín. Alálàgbé Ọpẹ́yẹmí, mo kí yín náà. Ọmọjọ Dádì Afix, mo kí yín. Ó kọ yìí pọ̀ o, ó kọ yìí pọ̀ o, ẹ ní bínú. Ayọ̀mídé onímọ́tò láti là látẹ̀ Òkóyè Ẹ̀mẹ́ka, mo kí yín. Ọmọ Ibo tí ń gbọ́ tó gbọ́ Yorùbá dáadáa, mo kí yín, ẹ ṣeun gan ni. Káyọ̀dé Asore Abégúndé, mo kí yín. Ní Sunday tí ń bọ̀ yìí, Jimá tí ń bọ̀ yìí, lóògùn Ọlọ́run ní eégún agbo ọ̀gẹ̀dẹ̀ ni yóò ṣàìsùn. Ẹ gbọ́ dáadáa, Jimá tí ń bọ̀ yìí ní agbo ọ̀gẹ̀dẹ̀ ni yóò ṣàìsùn. Sátidé àti Sunday ni ó fi jáde. Gbogbo ẹ̀yin ẹ̀kú tójú bọ̀, wọn ò pè yín o.
Kẹ́nikẹ́ni mọ̀sẹ̀ má dá ìbọn, àáké àti gbogbo ohun ìjà dání láti tẹ̀lé eégún ńlẹ̀ Ìbàdàn. Ìbàdàn yìí ṣe oní wàhálà o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ mọ̀sọ́ alókọ̀tà yìí jẹ́. Bákan náà, ọjọ́ Monday tí ń bọ̀ yìí ìní olóòlù yóò bẹ̀rẹ̀ o. Ọjọ́ Monday tí ń bọ̀ yìí ni ó ṣàìsùn. Monday tí ń bọ̀ lẹ́yìn tọ̀la, ẹ gbọ́ dáadáa, ọ̀la kọ́ o. Gbé àmọ́ asá káàkiri, mo ti mọ ọdún bọ́lá yìí ní ìsìn yóò lọ rí kídìbọlé ní àtìlẹ̀kùn lẹ́yìn olóòlù òwò ọ̀ká o. Ọ̀gbọ́dọ̀ mọ̀ wá bí iṣẹ́ mọ́ púrọ́pọ́ olóòlù ní òjò wá o. Àdúgbò tó ń gbé olóòlù òde bẹ́ẹ̀ o. Àwọn àdúgbò tí olóòlù òde ẹ̀ mọ̀ gbọ́nù kéré láti àárọ̀ ọjọ́ Wednesday lọ, ọjọ́ àlárúbà lógo lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àdúgbò tí ó dé ẹ̀ mọ̀ gbọ́ olóòlù o. Àwọn àdúgbò tí ó dé má fojú di, torí gẹ́gẹ́ bí n tá a jọ sọ lánàá, àwa àti mọ́gàjì ilé ajé, wọ́n ní ẹ̀kú ṣẹ̀ǹbáyé ọdún mẹ́ta mẹ́ta làwọn máa gbé, ọdún yìí tó làwọn ó tún gbé èyí tí wọ́n pè ní ẹ̀kú ṣẹ̀ǹbáyé. Àwọn ní àmọ́ èmi ò mọ̀. Dákun mọ́ ṣàfojúdi, àní dáràn o, àní jẹ ni wọ́n wá o. Nígbà tí bàdà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ń bọ̀, wọn ò dá wá, wọn ò dá wá o, wọn ò dá wá. Yáàfin Hamzat Rukayat, media personnel to bàdà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, mo kí yín o, ẹ káàsán. Ẹ bá ń gbé máìkì sọ́dọ̀ wọn.
Ẹ káàsán gbogbo ilé.
Ẹ kú ọjọ́, ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
Bó tiẹ̀ jẹ́ pé èmi àti wọn àìsàjòjì ara wa. Tí wọ́n ń pè ọmọ olóore, àwọn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Bí kinní kan bá kọ̀ tó lóun òfin gbámọ̀ yìí tó ti fi òní lè parun. Iṣẹ́ yìí, iṣẹ́ tó yé wọn dáadáa ni. Ẹ̀ ní ṣiṣẹ́ ń díẹ̀ o. Ẹ̀ ń jáde, ẹ̀ ń wọlé, àlọ́ àtàbọ̀ Ọlọ́run máa pamọ́. Yá omidan Fadékẹ́mi Yàyà àná ń bẹ pẹ̀lú wa nílé agbára, ara àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú bàdà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ní alàgbà Ọládẹ̀jọ Adémọ́lá Dahood.
David.
David, ah sorry, àwọn náà ń bẹ pẹ̀lú wa. AP kílẹ̀kọ̀ yìí, APM àbí? Àwọn náà ń bẹ pẹ̀lú wa. Abímbọ́lá amójú ẹ̀rọ fún ti sáà táwa ẹni dọ́là lòun ó sì wà bí lógo lọ́dọ̀ ọ̀lọ́ kó àgbà bíi tìjẹ́ ẹ̀ẹ́dógún ni ó ṣe ṣe yóò wà bí tájọ wà bí jẹ iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tó kù tí máa ṣe lálẹ́ ìmọ́jú máa rọ̀ ọ̀la àjọ wà bí tájọ jókòó tira lẹ́gbẹ̀ẹ́ báyìí ni bí ìgbà àjẹ́ bá ń sọ́lé Olódùmarè ni ó ṣe máa sọ mi. Adébísí Abá Àjẹsà Adédọ́yìn ní amúgbálẹ́gbẹ̀ẹ́ mi ti bàbá abánkútọ́nu, mo kì í ẹ ṣeun. Mọ́gàjì ní tí mo fẹ́ yọ̀ǹda wọn torí pé àlejò mi tún ń bẹ, ṣùgbọ́n ètò yìí tẹ̀ síwájú o, wákàtí kan gbáko ni títí ọjọ́ mẹ́jọ tá a máa retí olóyè Adéròjú Ayọ̀adé aláàdọ́rin lórí ètò yìí. Kí ni ó tó pọ̀ tó di aláàdọ́rin gangan tí a fi gba aláàdọ́rin aláàdọ́rin mẹ́rin bẹ́ẹ̀ ní sí ń bẹ ńlẹ̀ Ìbàdàn, àdúgbò wọn mẹ́rin ni yọ mẹ́jọ lẹ́ẹ̀tọ́ mọ̀, ṣùgbọ́n fúngbà díẹ̀ fún ìṣẹ́jú kan sí kejì ẹ̀ mọ́ kò ń bẹ̀ o. Lágẹ̀lú lẹ̀ ń gbọ́ ní 6.7, àgbàlá ọba Múrítàlá Adébáyọ̀ Àkàndé ẹ̀ẹ́kẹ́rin gbogbo ilẹ̀ Ìbàdàn káfàṣà. Ẹ̀ kàlẹ̀ ń bẹ̀ o, ẹ̀ lẹ́ o.
Lagelu FM 96.7.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027. Ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ní Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bofas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
2 years ago, the biggest radio raffle hit we airwaves.
Days been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey start, Cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and dem go get one free entry. We go dey share over 50 million naira this July. E plenty o, e boku, opa! No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this Cashier. Cashier 2 years anniversary. Shoti Cashier. Noti Cashier.
Jẹ́ kó mọ̀.
You fit, you fit, you fit, you fit, you fit fly.
Ẹ̀hẹ́n, láì wòyún wọ̀hún mọ́, ọ̀gá àgbà nídìí ìbániṣètò ìrìn àjò séyìíkéyìí orílẹ̀-èdè ní You Fit Fly, gbogbo ayé ti gbà bẹ́ẹ̀. Àǹfààní ti wá ṣí sílẹ̀ fún gbogbo ẹnikẹ́ni láti ṣètò e-visa sórílẹ̀-èdè Tanzania, South Africa, Singapore, Qatar, Uganda, Egypt, Dubai, tó fi mọ́ Morocco pẹ̀lú Turkey àti Italy. Whenever and wherever you desire to fly with You Fit Fly e-visa, your travelling is a done deal. You will also enjoy premium accommodation, airport transfer and all other services that will make your trip seamless. Visit us today at our head office, Block 8, Plot 15, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan, or call 090 1111 1190. Website www.youfitfly.com. With You Fit Fly, you can fly wherever you desire.
In the West Midlands Communications calendar, the month of July stands out tall as a special month. It reminds us of how far your integrity station, Splash 105.5 FM, has come. We also roll out the drums for the birthday celebration of our founder and proprietor, Oba Adebayo Akande, on his birthday. God and you are esteemed friends and family by our side. Splash FM is 19. 19 years of impactful trailblazing presence in the media landscape of Oyo State and the 87th birthday celebration of the Ekeri Olubadan of Ibadan land, Oba Murtala Adebayo Akande, MFR. For these twin celebrations, join us on Tuesday, 21st of July, 2026 for our annual lecture at the Trenchard Hall, University of Ibadan. Lecture topic, Rising Insecurity in the Land, What the Stakeholders Must Do Now. Guest lecturer, a former police chief and criminologist. Just watch out. Chairman of the day, Mr. Biodun Ladipo, former military intelligence officer and diplomat, U.S. Army. Tuesday, 21st July 2026 at Trenchard Hall, University of Ibadan, 11 a.m. as the time. Attendance is free. Splash FM at 19. It's time to celebrate.
Egbòogi afáralókun márayá gágá. Tewétegbò lórígun orígun ilẹ̀ Áfíríkà náà fi pè lọ́rẹ̀. Áfíríkà jẹ́ máa bà iṣẹ́ rẹ̀ lágbára ò láfiwé òhe.
Bẹ́ẹ̀ni, Africa Gem Aba kò yẹ kó dìgbà tá ìsàn bá dáni gúnlẹ̀ ká tó máa wá ọ̀nà àbáyọ. Ó yẹ ká máa ní egbògi Africa Gem Aba lárọ̀ọ́wọ́tó wa. Africa Gem Aba kì í jẹ́ ká ìsàn wọlé sí ni lágọ̀ọ́ ara. Àwọn kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara ló máa ṣe àtúnṣe ẹ̀. Àkàmọ́yé èròjà tó fi pèlò rẹ̀ ló ń fúnni lókun àtagbára ta nílò láti máa wà lálàáfíà. Ó mú oúnjẹ dà nínú ẹni. Ó tún jẹ́ ká máa rọrùn sùn bó ṣe yẹ. Ó ń detoxify toxin yọ rárá. Ẹ wo iṣẹ́ Africa Gem Aba lágọ̀ọ́ ara kọjá bẹ́ẹ̀. Bó ṣe wọ Nàìjíríà, NAFDAC ló ń tẹ̀ gbà. Mega distributor Africa Gem Aba ní Nàìjíríà wà ní C2 Solar Plaza, opposite former Savannah Bank, ọjà Òkè Àdó, Ìbàdàn. Ẹ fẹ́ rà ní pálípálí àbílẹ̀yọ? Ẹ pè 08037652404. Africa Gem Aba, egbògi afáralókun mára yá gágágá ni ó kọjá bẹ́ẹ̀.
At
West Midlands Open University. We are making education affordable, flexible, and within your reach. Admission is ongoing, and now you can begin your journey with as little as 2,500 naira per course unit. Choose from world-class degree programs such as information systems, computer science, cybersecurity, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication, and educational management. Whether you're a fresh secondary school leaver or a direct entry candidate with NDE, NCE, HND, or A levels, WMOU makes it easier. Visit us in Lagos at number 1A Oba Akran Avenue, Ikeja, in Ibadan, at White House at Dewumi Street, Felele, or in Abeokuta at DOTS ICT Institute of Technology, 52 Ijemagbadu Road. Apply now at www.westmidlands.edu.ng or call 0704 700 0167. Follow us on social media at WMOU Nigeria, West Midlands Open University. Possibilities beyond imagination.
Lagelu FM 96.7.
Gbogbo Ìbàdàn. Ẹ̀dúpẹ́ o fúnlẹ̀ bàbá wa. Olúyọ̀lé o. Ẹ̀dúpẹ́ o fúnlẹ̀ bàbá wa. Òkè Àdó. Ẹ̀dúpẹ́ o fúnlẹ̀ bàbá wa. Òróró ilẹ̀, òróró ilẹ̀.
Bàbá fún wa bí ìsun omi. Mọ́gàjì Kamaldeen Adébóyè kí wá mo kí yín. Àlí okùn mádé ẹlẹ́ẹ̀kẹta. Mo ṣe bẹ́ẹ̀ mo kí Mọ́gàjì Barrister Ọláolúwa Owólabí Ọlákùlẹ́yìn Ìgè, Senior Advocate of Nigeria.
Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn yẹ́ o, Ìbàdàn.
Bàbá mi John Ajíbọ́lá Olúwọlé. Mo kí yín, ẹ̀ka àsán.
Gbogbo ọmọ
Ọkọ mọ́ mi Olúbùnmi Olúwọlé lógún ẹrú ńlẹ̀ Ìbàdàn.
Gbogbo ọmọ Ìbàdàn. Ni wọ́n jọ lórí ire, wọn kì í fi bájáyé.
Bàbá mi
Wọ́n kò ní mọ́ra.
Dr. Pastor Olúbàdàn of Texas, mo kí yín. Màmá Dickiness Fọlùkẹ́ Adéròmù.
Olúyọ̀lé èrìà. Títí bá
Alhaji Ambali Aziz.
Olúyọ̀lé èrìà.
Mọ́gàjí ilé Olúsọjí Olóyè Karim, mo kí yín.
Àjàgbé òye.
Mo ṣe bẹ́ẹ̀ mo kí ààrẹ gbogbo mọ́gàjí ilẹ̀ Ìbàdàn.
Ọba fún mi.
Olóyè Asimi yóò àrí orí olórìṣà.
Ọba
Ẹ kú ọmọ ṣe níjẹta. Ìbàdàn ó sin ẹ̀yìn náà lógo lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá ń kí mọ́gàjí ilé Odùgádé. Olóyè Túnjí Àjàlá. Ọmọ Ìṣọ̀lá ojú kéré à ń bèsè. Mo kí alógúnlógún, mo kí alọ́gbọ̀nlọ́gbọ̀n.
Mi ò ní fi Ìbàdàn ṣeré o, ẹ̀dá tó fi Ìbàdàn ṣeré ìyẹn wá.
Mo kí olóyè
Ẹ má fi Ìbàdàn ṣeré o, mi ò ní fi Ìbàdàn ṣeré o.
Sirajudeen Abíọ́lá Iyọlá ọmọ ńlámọ́lẹ̀. Àgbà oyè ńlẹ̀ Ìbàdàn.
Àjàgbé òde pọ̀ sí wa.
Ẹ kú ìnáwó ìjẹta, orí tí iná ó kàn ké o. Àwọn náà dolóyè ńbàdàn níjẹta. Ìbàdàn ńlẹ̀ Olúyọ̀lé, ọmọ àgẹ̀sìn kó sínú ilé. Ìbàdàn àmì sí ọ̀rọ̀ àsìgò.
Gbogbo Ìbàdàn.
Ìbàdàn mẹ́rú ẹrú ẹ̀ náà tún mẹ́rú. Bọ́lọ̀ ti ṣe wá lápá bínú. Ẹ jẹ́ ìsójú òpó ilẹ̀ bí ó ṣe. Hello.
Hello, bàbá Olúpo.
Ẹ bá ń gbọ́ mọ́ òkè.
Láǹtí láǹtì.
Ó kọ yín àti bí ẹ ti ń pè yìí o.
Ismail Adébíyí láti Amúlòkó.
Amúlòkó ńlẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Bó o ní?
Mo kí bàbá wa bàdà tuntun lóye tuntun.
Wọ́n ń gbọ́ o.
Ẹ̀mí bàbá náà gò fún wa.
Àṣẹ o, àṣẹ o.
Àsìkò tí wọ́n joyè náà, ara òní ni wọ́n.
Àmín o.
Ìlú Ìbàdàn ọmọ tùwáyọ̀ ọmọ tù sẹ́ni.
Àṣẹ o.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè. Mo sì kí bàbá Olúbàdàn náà tó fi wọn joyè. Ẹ̀yin bàbá náà ògùn.
Àkànmú ń gbọ́ láàfin rẹ o.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí bàbá, mo pè wọ́n.
Kábíyèsí o. Ẹ ṣé.
Èmi náà ní ìpèníjà ojú, ẹ̀kọ́ kọ̀ mí àwọn tẹ́ fẹ́ ṣàánú, ẹ dákun o.
Ọ̀dà.
Èmi náà ní ìpèníjà ojú o.
Ọ̀dà, Ọlọ́run ṣàánú gbogbo wa.
Àmì Ọlọ́run.
Á sì ra àánú gbàdélẹ̀. Ẹ ṣeun. Ọmọ Olúyọ̀lé, mo kí yín.
Ọmọ Ìbàdàn ni wọ́n jọ lọ.
Ẹ bá ń gbọ́ ọmọ òkè.
Láti olùkọ́ alẹ́lú ọmọlé tètè jọba.
Ó kọ- Ó dààmú.
Èkó ní ṣe ní.
Àṣẹ o.
Orúkọ mi ní Alábàbà Àbèjì látòjò lónà kẹyìn ló kí bá mi pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó jẹ́ gbadé wọlé pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ o. Àṣẹ o, àṣẹ o.
Ẹni yóò wá kún pẹ̀lú ògo Ọlọ́run. Bàjẹ́ lónìí bàjẹ́ orúkọ ilẹ̀ Ìbàdàn ó gbè ní o.
Àmín o. Àmín o. Àṣẹ o.
Ilẹ̀ bàjẹ́ fún yín.
Àṣẹ o, àṣẹ o.
Bàbá Àbèjì látọ̀lọ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Àlàbá ìjọ ni Àlàbá lójú olómi. Ó ti wá kúrò ní Àlàbá lójú olómi, ó ti di Àlàbá bàbá àbèjì ní tó fi sí ní ọ̀rú wa inú. Bí mo ṣe pẹ̀lú ẹ̀ pẹ̀lú ẹ̀ pẹ̀lú ẹ̀ kí n bí ìbejì tó. Àwọn kan ní sí àárọ̀ ni máa bí ìbejì, àwọn kan ní sí ẹ̀dájí ni, àwọn kan ní sí alẹ́ ni, àwọn kan ní bí bàbí ìbejì òru ní ti kò mọ bí aago 1 sí aago 4. Gbogbo ẹ̀ náà mo padà gbìyànjú. Orí ẹyọ kan náà ní ń bọ́ sí. Ẹ bá ń gbọ́ mọ́ òkè. Ẹ ti wọlé.
Olùkó.
Ẹ dààmú o. Èmi rèé o.
Ẹkú ètò.
O.
Orúkọ mi Adérẹ̀mí ọmọ Agbólú Ajé.
Ojú òtì yín.
Ọmọ ilé apakó yànnà Adé Ọ̀yọ́.
Ọmọ Agbólú Ajé ògbóyìrì lóògùn.
Òní o.
Ẹ ṣeun.
Ẹkú ètò.
Ẹ̀yin ẹ̀ kíá. Ẹ bá ń gbọ́ mọ òkè.
Hello.
Ẹ lóòsì.
Láǹtí láǹtí.
Ọ̀yá.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Àti bàbá wa mọ́gájì.
Ó jàre.
Wọ́n tẹ̀lé pẹ́ o.
Àṣẹ o.
Ó dé fóònù la o.
Àṣẹ o.
Bàbá mo fẹ́ ní kẹ́ bá wa gbé mọ́gàjì ilé tí a náà wá ní o.
Níbo la gbolé yín Ìbàdàn?
Ilé eléegun kalẹ̀ bòdì.
Ilé eléégún nísàlẹ̀ ibodè. Ọdún wo lẹ jẹ mọ́gàjì?
Ó ti tọ́dún 3 báyìí.
Ọdún 3. Ṣé mọ́gàjì yín ń gbélé àbí ẹ̀ ń travel?
Mo travel o.
Wọ́n ń bẹ̀ ń lé njó lẹ ti fojú kàn Njó lẹ ti fojú kàn wọ́n kàn yìí àbí ẹ̀ ń bẹ̀ ń bẹ̀ ń.
Ilé wọn wà.
Wọ́n ti lọ, wọ́n ti lọ fúnra wọn. Ah, hello.
Ẹ bá ń gbọ́ mọ òkè.
Lanti lanti.
Mo kí Ìbàdàn Olúbàdàn tuntun o.
Wọ́n ń gbọ́ ń lé.
Lágbọ́ Ọlọ́run ẹ pẹ̀ ń bẹ́ o.
Àṣẹ o.
Gbogbo òrùkẹ̀ pátá yóò dókinní o.
Àṣẹ o.
Mo sì kí kábíyèsí wa, ọba wa Àrùsà wà o.
Bàbá nù. Kábíyèsí o.
Ìlàdí Abíọ́dún láti Mọ̀dínà Adébólú ló ń kí yín o.
Ẹ ṣeun, ojú òní tì yín. Hello.
Ẹ̀lú, ẹ káàsán.
Ẹ bá ń gbọ́ mọ òkè.
Ẹ̀lú, àbá mi.
Mò ń gbọ́ yín.
Ẹ káàsán, ẹ kú ètò.
Ó jàre.
Lágbára Ọlọ́run yóò kó ibẹ̀ ṣe ń fẹ́.
Àmì Ọlọ́run.
Ẹ ní kábàámọ̀ lágbára Ọlọ́run.
Àmì àtẹ̀yìn náà o.
Orúkọ tèmi ni Káyọ̀dé tí gbogbo ẹ mọ̀ sí Pòpò.
Ah, ọ̀rẹ́ wa tí ò kọ́ mọ̀.
Ó sòríire, ó sòríire.
Ojú òní ọtí òní tẹ́ láíláí.
Àmín náà, àmín náà.
A tó pààyè lálẹ́.
Kò séwu. Kódà bàbá mi Aláàjì Síkírù gbogbo mọ́gẹ́nẹ́ ó ní a máa kí yín o.
Ẹ bá ń kí wọn. Ẹni mo ní lálẹ́ àpá yìí lórí ètò kẹjẹgbẹ́.
Kò séwu, kò séwu.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bàa yẹn já o.
Ìjà tẹ lásìkò yìí.
Owó yóò ní pẹ́ dé o, ẹ má bàa yẹn já o.
Ó sòríire, ó sòríire.
Ìran tí mo rí sí inú mo rí pé owó yín ti ń bọ̀, ó ti fẹ́ ó ti kọjá tógèètì Ìbàdàn. Ẹ má já o.
Ó sòríire pọ́ọ̀ pọ́ọ̀.
Ẹ bá gbọ́ mọ òkè. Òrè mẹ́ ni o, ọ̀dọ̀ yín mẹ́ ló ti rí o. Ẹ bá ń gbọ́ mọ òkè.
Láǹtí ṣùkú.
Ó kọ yín.
Àgbà olùkọ́ tí ò kẹrẹ̀.
Ọlọ́run ni ẹja kí o.
Gbà ẹkú jọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú o.
Kí ni mo gbóhùn ni mo ṣe pè yín o.
Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín. Ẹ ṣé o. Láti Ìjẹ̀bú Igbó. Ah, ìyá Ìjẹ̀bú nù. Ẹ bá ń gbọ́ mọ òkè.
Láti láti.
Ó kọ yín o.
Adé rẹ̀ látọ̀lọ́ sọ̀rọ̀.
Adéoyè látọ̀lọ́ ń ṣògo bóun gbogbo ẹ̀.
Ẹ̀kú ètò bàbá.
Ẹja kọ́lọ̀ nìkan.
Mo dẹ̀ sí àlejò wa náà.
Ń gbọ́ o.
Ẹ̀mẹ́ wọn gàn.
Àṣẹ o.
Olùkó bàbá.
Ẹ dààmú.
Ẹ̀rẹ̀ bàjẹ́.
Ẹ yọ lulẹ̀. Ẹ tó ran jíjóná.
Olùkọ́ ìjọba lóde epo.
Ah, ọmọ wọn lé ọ̀gbọ́gbàgbéyàwó.
Fájọ bí ajagun jẹun.
Fájọ bí ajagun jẹun.
Ẹnì ní ká kò ní sẹ́mi yín.
Àṣẹ o.
A ní ká fi yín ká sì kì í mọ́gàjì wa bá dà.
Ẹ ṣeun, ojú òní tì yín.
Ó tuntun.
Ẹ ní dààmú.
Kò ní ká ní àṣẹ o, kò ní ká.
Àwa náà dólóye níran wa. Àwa náà dólóye níran wa. Ìgbà títí yé délẹ̀ ń sọ̀jì ká. Àwa náà dólóye níran wa. Mo ní kí n máa já yín tán. Alàgbà Gbẹ́ngà Ọládìtì òní. Ó ní mọ́gàjí tuntun lé òní Sẹ́ríkí Láremọ́ ńlẹ̀ Ìbàdàn. Wọ́n ti jáwé oyè lónìí o. Ah, gbogbo ní fasta fóstósì. Nǹkan ti mú yẹ̀sì síbi afẹ́ kó mú sí. Gbẹ̀ngà Ọládìtì òní. Ó ní mọ́gàjí tuntun fúnlé òní Sẹ́ríkí Láremọ́ ńlẹ̀ Ìbàdàn. Àwọn tí ń wò pé àbólúpọ̀ wọn ò mú àbí lágbájá wọn ò mú àbí tàmàdùn wọn ò mú. Mo ti bọ́ọ̀lẹ̀, mo ní ẹja búrò mi ó jẹ mọ́gàjí, ẹjẹ́ mi ò dúró lápá bí. Afọbajẹ yìí tó padà á dọba. Mo yọ̀ǹdẹ̀ tinútinú mi ní inú mi sì dùn, ara mi yá gágá bí ara akẹ́kọ̀ọ́ àpò. Gbogbo ẹbí tá a lé ní 202 lónìí, 198 làwọn tó yọjú tó jọmọ bíbí agboolé òní Sẹ́ríkí Láremọ́ ńlẹ̀ Ìbàdàn. Wọ́n ti fòǹtẹ̀lú o. Wọ́n ní kí Gbẹ̀ngà Ọládìtì òní kó máa di mọ́gàjì ilé òní ní tààràtààrà. Ó dùn gádé ọwọ́ rí àmúlélẹ́lẹ́ ó bá dijọ́ Monday. Ẹ gbàlejò, ẹ bá ẹ̀ńdọ́ọ̀sì, ẹ bá ń fà lólúbàdàn ilẹ̀ Ìbàdàn lọ. Ó náà di mọ́gàjì. Ọjọ́ náà bá jẹ̀sà ó dàgbére pódọ̀la nílé o. Ẹ bá gbọ́ mọ́ òkè.
Láti láti.
Ó kọ yín àti ibi ẹ ti ń pè yìí.
Olùkọ́ Aláolú.
Ẹ dààmú o.
Ó ṣe pẹ́ o.
Àmì Ọlọ́run.
Ó kọ́ tèmi Alhaji Ọládìméjì Adéyẹmọ. Bàbá baálé ọlọ́jà àmàlẹ́gbẹ́.
Ẹ ṣeun.
Irú gbàǹkà olúwa rẹ̀ mú wa o. Irú àti àǹfẹ́nu.
Bàdà.
Àbàdà àti àlè tó lù sí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ gbogbo tó ti làálẹ̀ fáwọn ti ṣe.
Ah, ó pọ̀ o.
Ọlọ́run ní pẹ́ nípa o.
Àṣẹ o, ẹ ṣé mo dúpẹ́ o.
Ọlọ́run kájọ Ìbàdàn o.
Àmì o, ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ̀mí Olúbàdàn yóò sì dùn fún wa o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ wo, ẹ jẹ́ máa relé torí pé mo tún èmi àtògùrúgbà lóògùn àká tó ń bọ̀ láago 8 sáago 10 lórí ètò míì náà kọ́, lórí ètò kẹjẹgbẹ́ni. Ẹ ti mọ̀ páwọ̀ òní hèrà tí ò lọ́mọ nú. Wákàtí 2 gbáko ẹ̀rín àrín tàkìtì ni bọ́lọ̀ ń ṣe ṣètò iléeṣẹ́ Lágelú nù. Àwa ò ní jí ètò ẹnìkan kan ṣe, bọ́lọ̀ ń ṣe rán àlàwà ó ṣe ṣe, Ọlọ́run sì jẹ́ káyé ó máa tẹ́wọ́ gbà á. Aago 8 lẹ́ẹ̀tún pàdé èmi àti Ògúrúgbà lóògùn Àkànó. Aráyé ẹ mọ̀jẹ̀ ń wà nù nira, ìnira ò dáa. Aago 8 láti bẹ̀rẹ̀ dá aago 10 gbẹ̀rẹ́. Bó ṣe jẹ́nu ká tó fàyín lé Màtíní ọmọ ọba lọ. Wákàtí 24 gbáko la fi ṣiṣẹ́ ní àhín. Tá a sì rọ̀gbọ̀kú léjọba. Àgbà dísù ń bì kankan. Àgbà palétífù ń bì kankan. Ẹ lọ yẹ̀wé ìtàn iléeṣẹ́ Lágelú wò. Kò sí pé nìkan ní spọ́nsọ̀ rẹ̀ rí láyé, Ọlọ́run ní spọ́nsọ̀ iléeṣẹ́ tíá. Àwa kan sára sọlọ́run ọba. Àwa kan sára sọlọ́run ọba. Àwa kan sára sọlọ́run ní Lágelú. Àwa kan sára sọlọ́run ọba. Ọba tí ò dójú àdúrà ti wá. Ọba tí ò já ṣe tí ó wọ̀rọ̀ wá o. Àwa kan sára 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 sára. Àbábọ̀jú kàdébì ilà ó ti ṣe bí mọ́lá.
Àwa ó máa jó, àwa ó máa yọ̀ ni.
Ànábì àwọn ọmọ àwọn ọmọ àwọn ọmọ lọ́lọ́lọ́ yá.
Sálálà sá sálálà lálá.
Lagelu FM 96.7.
Lágẹ̀lú nípínlẹ̀ Ọ̀yọ́, òkè gàdókè, bàbá gbogbo ìròyìn àsìkò tó gbóná láǹgbèròdè, ètò tó mọ́gbọ́n wá láfi tẹ̀yìn lọ́rùn. Lágẹ̀lú máa rẹ̀ o, Lágẹ̀lú máa rẹ̀ o, Lágẹ̀lú máa rẹ̀ o, Lágẹ̀lú máa rẹ̀ o.
Lágẹ̀lú, òkè gàjòkè.
Lágẹ̀lú FM yóò ti wá màmá ní. Lágẹ̀lú FM yóò ti wá màmá ní. Ó kọjá bẹ́ẹ̀, ó lè lẹ̀, ó fa kìkì kò má lẹ́lẹ́gbẹ́. Mélòdì. Lágẹ̀lú FM yóò ti wá màmá ní. 96.7 FM, òkè gàjòkè fún ètò lóríṣiríṣi. Máyì kúrò ní Lágẹ̀lú FM. Ìròyìn àsìkò káàkiri àgbáyé, máyì kúrò ní Lágẹ̀lú FM. Eré ìdárayá,